No, kò ní torí èrò rẹ.
Bẹ̀rẹ̀ àwọn tìlà ń jábọ̀. Dánú ìwé àná náà ní sí àgbákò.
Ilé tọ́lọ́ wọn fi gbà sẹ́nu lọ́mọ.
Allahu Akbar. Àwọn létí lọ, road safety ń lọ kalẹ̀ ni.
Wọ́n gbọ́ ọ lọ.
Ilé. Ṣé mọ́tò yìí lọ yìí? Ṣé mọ́tò yìí lọ?
Ó yá, tẹ̀lé, tẹ̀lé bàbá. Ó yá, tẹ̀lé wọn.
Náà bí o.
Gbé bọ́dì.
Wọ́n ti ń gbẹ̀yìn, wọ́n ti ń gbẹ̀yìn.
Bọ̀dá, bọ̀dá, bọ̀dá. Ẹni ká dúró abẹ́ bọ́ọ̀lù sí. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ibrahim o.